بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí ẹ̀yin olùgbọ́ mi ní Àlùbáríkà tí a jọ wàpọ̀ ní àsìkò yìí, kí ọlọ́ọ̀bá kí owó lọ́ọ̀kan sọ rẹ̀ kọba lè kí yín, ọba wa sẹ́yìn lẹ́sàn rí. Mo ṣe ìkẹ́ àti ìgẹ̀fà Nabi sallallahu alaihi wasallam. Allahumma salli ala wasallam. Lẹ́yìn náà, mo ṣe àdúrà fún gbogbo àwọn àlùfáà wa tó bá wa san wọ́n ní ẹ̀san rí. Musasa tí wọ́n rí sí ọ̀rọ̀ tó jẹ mọ́rọ̀ zakawat, sadaqat, awqaf, láti lè bá mọ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ń pa rẹ̀ àti láti lè tó máa ta súnnà yìí jí. Kọlọ̀bà kọba lè sẹ́yìn lẹ́san rí, kọba gbà lẹ́sẹ̀ fún yín. Wọ́n bẹ̀rẹ̀ torí àwọn chairman wa, ó fi kárí gbogbo àwọn àgọ́ pátá. Wọ́n tó bẹ̀rẹ̀ torí àwọn àfáà wa àgbà, Fadilatul Walid Dr. Ishaq Yusuf Adébáyọ̀, wọ́n jẹ́ fún pẹ́ fún wa. Wọ́n fi kárí gbogbo àwọn àfáà tí wọ́n wà nínú ìgbìmọ̀ náà, kí lọ́pọ̀ kọ́ bá ní gba ìgbìyànjú lẹ́sẹ̀ fún wa. Wọ́n á kẹ́yìn àfáà wa Fadilatul Sheikh Abdulaziz lọ́wọ́ lọ́wọ́ bá kí àti gbogbo àwọn, mo fi kí gbogbo àwọn ẹni àlùbáríkà yòókù náà. Jazakumullahu khairan. Lẹ́yìn nígbà lásìkò níbi tọ́jẹ mọ́rọ̀ wà tí wọ́n kí èmi ọmọ kéwú wọn kí n sọ ń pa rẹ̀ wọ́n bá wípé endowment tí ẹ̀ bá jẹ́ iṣẹ́ olóore tí ẹ̀ máa ṣe tí ládàá rẹ̀ ó sì máa lọ títí, tó kí ó máa bá yẹn lọ títí, ẹ̀san rẹ̀ tó wá tẹ̀yìn lọ́wọ́ láyé àti àlùkìyámà. Kó lọ́kọ́ sára wọn náà o. Ó jẹ́ ká ní àwọn endowment àlùbáríkà táyé tí ó sí aláǹfààní tí ó wúlò fún wa. Kọmọ́ ṣe ìpín tàwa ní kákàmọ́ sọ lásán lọ́n pàtí ń sọ yìí, já náà ní dáadáa tí ó jẹ́ òkọ́f jáde dáadáa tí a fi ṣe endowment tí ó pé dáadáa ló mọ̀ bá wa lọ. Wọ́n bá yóò gbẹ̀lẹ́ sí fẹ́ kọ̀ọ̀kan wa, wọ́n bá yóò sàmù wa. Ní àkọ́kọ́, in tí ń jẹ́ wákùfù náà ní tààtì rúm tí wọ́n pè ní endowment náà ní tahbisul asl wa tasbilul manfa'a. Kí èèyàn ó dá, kí èèyàn jẹ́ kí òun nǹkan dúró, in tó jẹ́ ìpìlẹ̀ tí ó yí àyọ́ máa ṣàǹfààní bẹ̀, kí òun nǹkan dúró, tó jẹ́ pé àǹfààní ẹ̀ làwọn èèyàn máa lò lọ. Kì í sí pé èèyàn kàn jẹ́ wọ́n lo àǹfààní lẹ́ẹ̀kan náà yóò wà tán. Gẹ́gẹ́ kó fún ẹnìkan ní sàdákà ní ìsìn, kó fẹ́ nǹkan lówó ní ìsìn pé ìrànlọ́wọ́ jẹ́ bí ìrànlọ́wọ́ fún eléyìí ní ìsìn, ẹni yíò ṣàǹfààní bí owó yìí, àmọ́ táǹfààní bá ti parí fi jẹ ní ìsìn ní ọ̀pá nínú àwọn. Àmọ́ tí wá fún ti ẹ̀ endowment ó yàtọ̀ sí eléyìí. In tí ó máa mú owó yìí wá ní ó gbé kalẹ̀, ní ó gbé kalẹ̀ tí ò ní débẹ̀ mọ́, yóò fi ilẹ̀ fọ́lọ́run pé nǹkan yìí, owó tí a bá ti rí ń bẹ̀, ẹ fi máa fún lámarí lóúnjẹ. Tó yẹ pé ní tí wọ́n dálẹ̀ fún ìjẹ́ fi ń rówó yìí, yóò sì wà nílẹ̀ tí ẹ̀. Tó jẹ́ pé ẹni tí owó tí wọ́n bá rí bẹ̀ wọ́n lọ́wọ́ kún fẹ́ tí ẹni kí wọ́n máa fún lóúnjẹ. Láàdé oṣù máa bá ẹni yìí lọ bẹ́ẹ̀, yóò máa bá lọ bẹ́ẹ̀, kọ́ lọ sànú àwọn náà o. Ìtọ́jẹ mọ́ endowment, ó jẹ́ ẹni tí a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ nípa rẹ̀ pọ̀ jù, nítorí pé ọ̀nà ládá ni, ọ̀nà sí olóore ni, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé ẹ̀, tó sì jẹ́ pé àwọn èèyàn lè máa nífẹ̀ẹ́ sí in tí èèyàn máa fẹ́ ni. Àmọ́ nípasẹ̀ tó bóyá inú ìsáàbà kan pọ̀ jù, ó jẹ́ kó jẹ́ pé Àwọn èyí sábà kàkún tó bẹ́ẹ̀. Ètà máa ṣe ń bẹ̀ wọ́n bẹ̀ dáadáa o. Lábá abala kan bẹ̀lẹ́ pé mọ̀ṣálá àmọ́ múra sí dáadáa. Kò sì fẹ́ẹ̀ sí àdúgbò kan tí tó jẹ́ endowment ò sí ń bẹ̀. Kò fẹ́ẹ̀ sí àdúgbò kan wọ́n gbẹ́ dé àdúgbò kan wà ní rí endowment ń bẹ̀ tí wọ́n ṣe fọ́lọ́ ọwọ́n tí ò tó wọ́n rí. Ẹ̀rí lè ní pé kò fẹ́ àbútọ́ ajé pé bá jẹ́ ààyè tí èsè mùsùlùmí ní bẹ́ẹ̀bẹ̀ lókù. Tọ́jú pé mùsùlùmí ní bẹ́ẹ̀bẹ̀, wọ́n sá ní masalasi. Masalasi tẹ́ èèyàn kọ́, a rí pé nígbà tó tàn ti filẹ̀ ẹlẹ̀, ó ti mú ilẹ̀ kúrò lábẹ́ rẹ̀, kìí ṣe tí ẹ̀ má. Ilẹ̀ ti kúrò ní tí ẹ̀, ó ti di tọ́lọ́ọ̀bá subhanahu wa ta'ala, ó ti filẹ̀ fọ́lọ́run. Ọ̀gá endowment náà, ó ti filẹ̀ yìí ilẹ̀ fọ́lọ́run pé kó máa jẹ́ tọ́lọ́run, kálàs. Wọ́n kọ́ masalasi ibẹ̀ o, wọ́n kọ́ masalasi ibẹ̀ o, ilẹ̀ ń ó ti di tọ́lọ́run. Ẹnìkan ò gbọ́dọ̀ gbà, ẹni ó bá gbà, ó gba ọ̀ràn, ó gba wàhálà, ó gba fìtínà. Ẹ̀yẹn wá jẹ́ wò, kẹ́nìkan kọ́lọ́wọ́ ṣàánú ẹnìkan kó fi ilẹ̀ ẹlẹ̀ fọ́lọ́run pé ilẹ̀ yìí yóò kọ́ máa jẹ́ mọ́sálásí, òun fílẹ̀ fọ́lọ́run. Ní tí wọ́n fọ́lọ́run, kẹ́nìkan sọ wípé òun láyà láti lọ gbẹ́sẹ̀ lé, ó gbẹ́sẹ̀ lé, ọmọ tó jẹ́ dáadáa ìgbésí ayé lọ́fẹ́ gbẹ́sẹ̀ lé òun, tó di pé wọ́n fi ilẹ̀ fún Rabbul Alamin, wà á fẹ́ kọ́ máa jẹ́ ti ọ̀fẹ́ gbà lọ́wọ́ Rabbul Alamin, tó pé ò ṣeé ṣe. Mo ka ọ̀rọ̀ táfà kan sọ wípé wọ́n tọ́ka àyè kan pé wọ́n fi ṣe endowment, àmọ́ àwọn èèyàn kan wọ́n lọ lu ọgbọ́n jìbìtì, wọ́n fi gba ilẹ̀ wọn. Ó lọ́wọ́ wá lọ gbogbo àwọn tí wọ́n lọ gba ilẹ̀ yìí, kò sẹ́ńtọ́lásù sí gbogbo pátá. Wọ́n ṣe kó wọ́n ṣe ní yóò wúlò fáwọn ni, wọ́n ṣe fáwọn fi ṣàǹfààní ni, wọn wà ṣàǹfààní kankan, kò jàǹfààní kankan fún wọn. Ẹ̀ túmọ̀ sí pé endowment ọgbàjúmọ̀ lọ́dọ̀ wa. Tí ẹ bá ti rẹ́ ìdí bá ti fi ilẹ̀ lọ sí ilẹ̀ níbẹ̀, ẹ̀yà wọ́nà kẹ́ ẹ máa kíyèsí, ẹnìkan ò gbọ́dọ̀ débẹ̀, ẹnìkan ò gbọ́dọ̀ fọ́ọ̀kà, àfi wọ́n yá lò fún tí wọ́n bá náwó lò fún tí ìsìn masalasi ilé Ọlọ́run. Tọ́yẹ̀ níta fẹ́ mọ́ bá mi pé ẹ̀ tó jẹ mọ́ endowment yìí, ó jẹ́ nǹkan tí ó pàtàkì pọ̀ jù, tí ó sì jẹ́ nǹkan tí Islam sí alójú kòkòrò láti lè máa ṣe. Tá bá lọ wo inú Al-Qur'an Al-Karim, Ọlọ́pàá sọ̀rọ̀ tààlà sọ fún wa níbi àyà tó pọ̀ tí èsẹ̀ yọkan ma tí ń sọ fún àtọ́jẹ mọ́ iṣẹ́ àṣẹ́lẹ̀, kí èyàn òṣìṣẹ́ eré ilẹ̀ tó jẹ́ pé yọ́ máa dáadáa lọ́ máa bá lọ, dáadáa lọ́ máa tẹ̀lé lọ. Yọmọ ìyá mi, ọlọ́sàmì ẹnìkọ̀ọ̀kan wá o. Àwọn iṣẹ́ àṣẹ́lẹ̀ yìí ní ó jàǹfààní fún èèyàn. Tí èèyàn bá dẹ́ṣẹ̀, tó dẹ́ṣẹ̀, tí èèyàn kó kú lórí ẹbọ o, àwọn endowment tí èèyàn sílẹ̀ fọ́lọ́run, táyàn bá ń ṣàǹfààní ń bẹ̀ lọ, tí ń ṣàǹfààní ń bẹ̀ lọ, yóò máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò máa pẹ̀sẹ̀ rẹ̀, yóò máa pẹ̀sẹ̀ rẹ̀, yóò máa pẹ̀sẹ̀ rẹ̀, tí ò fi ní ikùn kankan fún ìyàn bí nílẹ̀ ìtààrà. Ilé ló jẹ́ pé ó pàtàkì fún wa. Al-Qur'an sọ fún wa, Suratul Baqara, àyà 245, ọba sọ wípé, Man dha alladhi yuqridu Allaha qardan hasana fayudha'ifahu lahu ad'afan kathira wallahu yaqbidu wa yabsutu wa ilayhi turja'un. Ọba sọ́nà tààrà sọ fún wa wípé ta nínú yín tí ó mú, tí ó gé nínú dúkìá rẹ̀, tí ó gé fọ́lọ́run? Ta nínú yín tí ó mú nínú dúkìá rẹ̀ tí ó jù lẹ̀ fọ́lọ́run ní ìfilẹ̀ tó dáa? Ta nínú yín tí ó mú ìpín kan nínú dúkìá rẹ̀ tí ó ya Ọlọ́run ní ìyà tó dáa? Ẹ̀yọ́ mọ̀ yá mi, lọ́pàá sọ wípé ta nínú tí ó ṣe eléyìí, tó bá iṣẹ́ ọ̀ìdọ̀ ìfà wòlá lọ́run ní tí ẹ̀ bá yá ẹ̀ ní nǹkan nínú òfin ṣẹ̀ríà, tí ẹ̀ bá yá ẹ̀ ní nǹkan, in tí ẹ̀ bá yá lè yọ́ dá padà. Èèyàn gbọ́dọ̀ yá ẹ̀ ní nǹkan kó máa retí àlékún, bíbẹ̀ ẹ̀kọ́ yóò di rìbá. Gbogbo ìyá ẹ̀ ní nǹkan bá jẹ́ pé tí mú pé ẹ̀ẹ́fún ní nǹkan báyìí sí o, àbẹ́sọ di àdìpẹ̀lẹ́ o, yóò di sogúndogójì. Gbogbo tó jẹ mọ́ Yáni ní nǹkan kó fi kún ògbélé pátá rìbá ni. Àmọ́ tọ́lọ̀ bá subhanahu wa ta'ala tí ó ṣe fẹ́ dà, Ọlọ́run ti sọ ọ́ lẹ̀ pa pé ìyá àwọn ní nǹkan báyìí ni wọ́n ò fi èyí tó já àdìpèlé tọ́pọ̀ tó wà lọ́lọ́run kó tó fi dípò fún ọ. Ẹwà náà Ọlọ́run subhanahu wa ta'ala. Ó tó sí pé ìbá Ọlọ́run lò ó yàtọ̀ sí ìbá èèyàn ṣe. Ẹ bá ń bá èèyàn ṣe ọ̀tọ̀ ń tiẹ̀. Kódà kó lóun ṣe dáadáa kan fẹ́ bá ṣàánú, ó lè mọ́ padà sí mọ́. Àmọ́ tọ́lọ̀ bá subhanahu wa ta'ala, tó bá sọ fún wa wípé ẹn tó bá yá òun ní nǹkan kan ní yàtọ̀ dáa, ọ̀ìdọ́ àyẹ́fà òwúlà tó lówó ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀ fún àdáàfà kathira. Kìí ṣe àdìpẹ̀lẹ̀ kékeré kan lásán o, àdìpẹ̀lẹ̀ tó pọ̀ yọ́wà fún ẹni bẹ́ẹ̀. Ayé sì mọ̀ yí pé nínú kéèyàn yá Ọlọ́run nǹkan kó ṣe dáadáa fọ́lọ́run, àwọn àpá àmọ́ sí tó jẹ mọ́rọ̀ sọ́dákọ̀ járíà náà máa tọ́jọ́ pé kéèyàn náwó fọ́lọ́run ni kó ṣe nǹkan tó tọ́lọ́run. Gbogbo ìtọ́jẹ mọ́ sàdákọ̀ járíà àbí zakawat àbí sàdákọ̀ míì náà bá náà, gbogbo ẹ̀ lọ́wọ́ nú nǹkan tó pé tí ẹ̀ bá ṣe fọ́lọ́run, kọ́mọ̀ sí ní báyá òun ṣe fọ́lọ́run yóò wà fà kí òun tó sì. Ẹnìkẹ́ sàdákọ̀ tí ẹ̀ bá ṣe fọ́lọ́run kìí sọ ìrìn lòsì ọmọ tó jẹ́ kí owó yìí ní àlùbáríkà sí. Náà ọ̀tọ̀ ọlọ́pàá sọ́tọ̀ tó ti fánú Bákọ́rà náà ní àyà 110, ọba sọ wípé wa aqimu s-salata wa atu z-zakata wa ma tuqaddimu li anfusikum min khayr tajiduhu 'inda Allah inna Allaha bima ta'maluna basir. Lọ́pàá sọ́tọ̀ tààrà sọ wípé ń tẹ́ ẹ máa kírun o, ẹ máa yọ sàkáàtì yìí o, ń tẹ́ yóò gùn kẹtẹ́ bá tì tẹ́ bá ṣe fúnra yín, tẹ́ tó jẹ́ ìtìsíwájú fún fúnra yín, tẹ́ ẹ ṣe fọ́lọ́run, tajiduhu inda Allah. Ní tó jẹ́ dáadáa tẹ́ bá ṣe fọ́lọ́run tó jẹ́ ìtìsíwájú fún yín, torí tọ́lọ́wọ́ sọ́nà sí ṣe ẹ bá ìsẹ̀ àlọ́dọ̀ ọlọ́ọ̀bá ọdọ́jọ́ ọlọ́ọ̀bá sọ́nà tààlà ọjọba tó rí owó tẹ́ sí lẹ́yìn túnmọ̀ sí pé endowment ọwọ́ nínú nǹkan tá à ń sọ yìí pé ẹ bá ṣe nǹkan, ó lóun fi ilẹ̀ ẹlẹ́ ní o, àbó lóun kọ́ ilé fọ́lọ́ ní o, àbí ó lè gbé àwọn òrukàn tí wọ́n níbi wọ́n gbé, àbáwọn tí wọ́n jẹ́ ìyá àgbà, àbáwọn àgbàlagbà tí wọ́n ráre ọlọ́pọ̀ sí ìdìkan, ọkọ̀ ìdìkan fún tí wọ́n tọ́jú wọn bẹ̀. Àbọ̀ tó dá kankan lẹ̀ tó jẹ́ pé nǹkan yìí ó ní kó fún wọn tọ́jú àwọn ẹni yìí, wọ́n lè pé tẹ̀jídú wọn nígbà lọ́wọ́ ẹ̀sán ẹ̀ bá lọ́dọ̀ Ọlọ́run bá wo. Ọlọ́pàá sọ́dọ̀ tó sọ fánà Al-Qur'an lọ́dọ̀ pé yasalunaka madha yunfiqun, wọ́n lọ́wọ́ sọ́dọ̀ Baqara àyà 215, yasalunaka madha yunfiqun qul ma anfaqtum min khayr falilwalidayni wal aqrabina wal yatama wal masakin wa ibnis sabil wa ma taf'alu min khayr fa inna Allaha bihi alim. Fọ́wọ́ sọ́dọ̀ sọ fáyé pé wọ́n bí wọ́n wà bí wà ní sọ̀sá léèrè wípé kí nìkan tí àwọn ọmọ náà wọ́n sọ fún pé ń tẹ́ ẹ̀rí ẹ̀ náà ní dáadáa fọ́lọ̀ ọba subhanahu wa ta'ala, ẹ bẹ̀rẹ̀ láti bí àwọn òbí méjèèjì o, àti àwọn alásùnmọ́ yín, àti àwọn ọmọ òrukàn, àtàwọn tí aláìní, àti àwọn ọmọ ojú rìn ẹni tí lọ tọ́nà dímá. Ọlọ́wọ́ sọ pé ní tẹ́ yóò wù dáadáa tẹ́ bá ṣe, dájúdájú Ọlọ́run bá mọ́ òsì o, yóò sẹ́ ẹ̀sẹ̀ rẹ̀. Ó sọ sí pé mo tí ìbá ṣe kọ́mọ jáǹfààní fáwọn èèyàn nítorí tọ́lọ́ ọba subhanahu wa ta'ala, tẹ́ pé ìfẹ́ yóò sì máa lọ títí kìí sí pàǹfààní ẹ̀kan náà.